Shout a loud hallelujah.
Hallelujah.
Shout a miracle receiving hallelujah.
Hallelujah tó ń ríṣẹ́ ìyanu gbà.
Let the person who wants the largest breakthrough here this morning shout the loudest hallelujah.
Ẹni tó ń fẹ́ àlàjá tó ga jùlọ ké hallelujah.
Let's close our eyes and sing this song louder than anyone around you.
Ẹ jẹ́ ká dijú wa ká sì kọ.
Power must change hands in my life. No matter what the devil may say. Power must change hands in my life. No matter what the devil may say. In Jesus' name. In Jesus' name. In Jesus' name. In Jesus' name. Power must change hands in my life. No matter what the devil. Sing it again loud and clear. Power must change hands in my life. No matter what the devil may say. Power must change hands in my life. No matter what the devil may say. In Jesus' name. In Jesus' name. In Jesus' name. In Jesus' name. Power must change hands in my life. No matter what the devil may say. Thank you, Jesus. Amen.
Àmín.
Now, as many people as want the mighty blessings of God here this morning,
Iye àwọn tó ń fẹ́ ìbùkún ńlá látọ̀dọ̀ Ọlọ́run lówùúrọ̀ yìí,
I want you to pick a song of praises in your own mouth
kí wọ́n fi orin yìn kan sẹ́nu.
and sing it loud and clear to the King of Kings and to the Lord of Lords.
Kí wọ́n sì kọ́ lóhùn rárá sí ọba àwọn ọba àti Olúwa àwọn olúwa.
What a mighty God we serve.
Ọlọ́run alágbára ni à ń sìn.
How great is our God. How great is his name. How great is his love. Forever the same. He rolled back the waters of the mighty Red Sea. And he said, I'll never leave you. Only trust in me. Thank you, Jesus.
O ṣeun Jésù.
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 Amen.
Àmín.
Let the living water flow over my soul. Let the Holy Spirit come and take control of every situation that has troubled my mind. Yes, yes, I'm calling. Lord Jesus, call his name, call his name. Jesus, and sing to the Father. Father, Blessed Holy Spirit. Let the living water flow over my soul. Let the Holy Spirit come and take Sing to the Father. Father, Father, Blessed Holy Spirit, Spirit, Spirit. Blessed Holy Spirit, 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 Spirit. Blessed assurance, Jesus is mine. Oh, what a foretaste of glory divine. Heir of salvation, born of His Spirit, born of His Spirit, washed in His blood. Sing it loud and clear. This is my story. This is my story. This is my song. Praising my Savior all the day long. This is my story. This is my song. Praising my
Savior all the day long.
All eyes closed, beloved,
Kí gbogbo wa dijú báyìí, ará.
and listen very carefully.
Kẹ́ ẹ sì tẹ́tí bẹ̀lẹ̀jẹ́ gbọ́ mi.
Listen very, very carefully.
Ẹ tẹ́tí gbọ́ mi dáadáa.
In the meeting of today,
Nínú ìpàdé tòní,
a lot of landmark miracles will take place.
ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ ìyanu tó ń yí nǹkan padà yóò ṣẹlẹ̀.
To be quite honest with you,
Láti lè sọ òtítọ́ gidi fún yín,
if you will pray from your heart here today,
bó bá lè gbàdúrà láti inú ọkàn rẹ níbí lónìí,
there are things that will happen
àwọn nǹkan yóò ṣẹlẹ̀
that will affect your life positively forever.
tí yóò kó ipa rere nínú ayé rẹ títí láé.
And I'm telling you this one loud and clear from the mouth of the Holy Spirit.
Mo sì ń wí báyìí fún ọ tààrà láti ẹnu Ẹ̀mí Mímọ́ ni.
Things will happen
Àwọn nǹkan yóò ṣẹlẹ̀
that will put joy in the mouth of God's children.
tí ó fi ẹ̀rín sẹ́nu àwọn ọmọ Ọlọ́run.
At the same time, things will happen that will put sorrow into the heart of the enemy.
Bákan náà ẹ̀wẹ̀, àwọn nǹkan yóò ṣẹlẹ̀ tí yóò fi ìbànújẹ́ sí ọkàn ọ̀tá.
Because the cries of the children of God
Nítorí igbe àwọn ọmọ Ọlọ́run
have gotten to the ears of their Father.
ó ti dé etí ìgbọ́ bàbá wọn.
So in our individual lives,
Nítorí náà láyé olúkúlùkù wa,
even in the nation as a whole,
kódà lórílẹ̀‐èdè wa lápapọ̀,
those who are responsible
àwọn tó ń ṣokùnfà
for oppressing, tormenting God's children
dídá àwọn ọmọ Ọlọ́run lóró, níní àwọn ọmọ Ọlọ́run lára, yóò ṣẹ̀sín ní gbangba.
shall be openly disgraced. Even if you didn't say amen, it doesn't matter.
Kódà bẹ́ẹ̀ ṣàmín gan kò ní fi ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó ń bẹ ńlẹ̀ yìí.
Because it's not a prayer.
Torí kì í ṣàdúrà o.
It is a prophecy.
Àsọtẹ́lẹ̀ ni.
Something that will take place.
Ohun tí yóò ṣẹlẹ̀.
So get yourself ready this morning.
Torí náà múra gírí lówùúrọ̀ yìí.
Anything can happen.
Ohunkóhun ló lè ṣẹlẹ̀.
Anything can happen.
Ohunkóhun ló lè ṣẹlẹ̀.
The spiritual world is an interesting place.
Inú ẹ̀mí ó jẹ́ ohun tó lárinrin.
What you see is not sometimes what you fight.
Ohun tí ènìyàn ń rí nígbà mìíràn kì í ṣe ohun tí ń bájà.
And what someone to fight is not really what they should be fighting.
Ohun tẹ́lòmíràn sì fẹ́ bájà kì í ṣe ohun tó yẹ kán máa bájà.
Many are fighting themselves instead of fighting the enemies.
Ọ̀pọ̀lọpọ̀ ara rẹ̀ ló ń bá jà dépò kó máa bá ọ̀tá jà.
But something will happen.
Ṣùgbọ́n ohun kan yóò ṣẹlẹ̀.
Because like I said to you,
Nítorí gẹ́gẹ́ bí mo ti wí fún yín,
when somebody has gone too far
nígbà tí ẹnìkan bá ti gun gire kọjá ewé,
because they don't want the children of God to have rest,
nítorí kò fẹ́ káwọn ọmọ Ọlọ́run ó nísinmi, ohun tí ó ṣẹlẹ̀
what happens is that their God will arise
tí Ọlọ́run wọn yóò dìde
and cause devastation and chaos to the enemy.
yóò sì mú kí aáwọ̀ àti rògbòdìyàn kó dé bá ọ̀tá.
There are three prayers I want you to pray now.
Àdúrà mẹ́ta ń bẹ tí mo fẹ́ kẹ́ ẹ gbà nísinsìnyí.
As those prayers begin to come forth from your mouth,
Bí àwọn àdúrà ọ̀hún bá ti ń jáde lẹ́nu rẹ,
cancers will begin to dry up.
jẹjẹrẹ yóò máa gbẹ.
Manipulation of the womb, manipulation of the babies in the womb will cease immediately.
Àyídáyidà ilé ọmọ àti àyídáyidà àwọn ọmọ tó ń bẹ nínú oyún yóò dópin.
And all those who have been brought into debt because of satanic handshake,
Gbogbo àwọn tí ìbọ̀wọ́ Sátánì ti sọdá jẹ gbèsè,
those satanic handshakes shall be shaken off.
ìbọ̀wọ́ Sátánì òun yóò gbọ̀n kúrò.
Incurable disease will fly out.
Àwọn àìsàn tí ò gbóògùn wọn ń fò lọ.
Unprofitable growth will be dissolved.
Àwọn ohun tí ò lérè tó wù nínú àgọ́ ara yóò yọ.
And attacks on any organ of the body will shift away.
Ìgbógun lórí ẹ̀yà nínú ara yóò pòórá.
As we pray this prayers now.
Bàbá ti ń gba àwọn àdúrà wọ̀nyí.
Sisters, are you here this morning?
Ẹ̀yin arábìnrin, ṣé ẹ wà níbí lówùúrọ̀ yìí?
Then sisters, shout this loud and clear after me.
Ẹ̀yin arábìnrin, kígbe báyìí lóhùn rárá tẹ̀lé mi.
Any power
Agbára kágbára
that has tied me down.
tó ti dè mí mọ́lẹ̀.
Can I hear the sister saying this loud and clear?
Àwọn arábìnrin kígbe rẹ̀ lóhùn rárá.
Break loose
Já
from my life.
kúrò láyé mi.
Can I hear the sister saying this now?
Ẹ̀yin arábìnrin, wí bẹ́ẹ̀ lóhùn rárá.
I want you to put your violent emphasis on break loose.
Mo fẹ́ kẹ́ ẹ tẹnu mọ́ já kúrò.
Can I hear the sister saying this again?
Arábìnrin, wí bẹ́ẹ̀ lóhùn rárá.
Uh-huh. Yes. Brothers, shout it louder than the sisters.
Ẹ̀yin arákùnrin, gbóhùn sókè ju àwọn obìnrin lọ.
Uh-huh. You are not yet saying it the way I want it to say.
Ẹ ò tí ì sọ bí mo ṣe fẹ́ kẹ́ ẹ sọ.
I want your violent emphasis on break loose.
Mo fẹ́ kí ipá àti ìtẹnumọ́ kó wà lórí já kúrò.
Because as you are saying that break loose,
Torí bẹ́ẹ̀ tí wọ́n pé já kúrò,
it will begin to happen.
yóò bẹ̀rẹ̀ sí
Open your mouth and say it again.
Bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí.
Break loose from my life. In the name of Jesus. Yes, open your mouth and begin to declare.
Ẹnu rẹ kó o pa láṣẹ bẹ́ẹ̀. Break
Break loose, break loose, break loose.
kúrò, já kúrò, Já kúrò.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Aha, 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 aha.
Break loose.
Continue to say it.
Tẹ̀síwájú.
There must be a breaking.
Jíjá kúrò ṣẹlẹ̀.
Be loosed. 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 Be loosed.
Gba ìtúsílẹ̀.
Aha, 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 aha.
Bẹ́ẹ̀.
Masente kaya boshende raboko pontia. Rebosoponde kaponda sente yaboko shente raba. Yes. Yes.
Bẹ́ẹ̀ni.
A breaking loose.
Jíjá kúrò.
In Jesus' name we pray.
Lórúkọ Jésù la gba àdúrà.
Silence.
Ìdákẹ́rọ́rọ́ wà.
Silence.
Ìdákẹ́rọ́rọ́ wà.
Yes.
Bẹ́ẹ̀ni.
A breaking loose
Wọ́n ń já kúrò.
from the head, from the eyes, From the chest, from the heart, from the stomach, from the womb, from that left leg, from that left leg, from that leg.
Kúrò ní orí. Kúrò lójú. Kúrò láyà. Kúrò lọ́kàn. Kúrò ní ikùn. Kúrò nílé ọmọ. Kúrò ní ẹsẹ̀ òsì. Kúrò lẹ́sẹ̀ Já kúrò.
Yes, break loose, break loose, break loose, break loose now.
Já kúrò, já kúrò.
In the name of Jesus.
Já kúrò. Orúkọ Jésù.
Thank you, Jesus.
O ṣeun Jésù.
That woman with the issue of blood,
Obìnrin tó ní ìsun ẹ̀jẹ̀ yẹn,
check your body now.
yẹ àgọ́ ara rẹ wò báyìí.
That evil fountain has been closed.
Ìsun búburú ọ̀hún ó ti pẹ́.
That's right.
Bẹ́ẹ̀ni.
Thank you, Jesus.
O ṣeun Jésù.
Say this loud and clear.
Wí báyìí lóhùn rárá.
This is number two.
Èkejì rèé.
Witchcraft powers
Ẹ̀yin agbára àjẹ́
toying with my destiny.
tó ń fi àyànmọ́ mi ṣeré.
Can you say this loud and clear?
Wí bẹ́ẹ̀ lóhùn rárá.
Your time is up.
Ó tó gẹ́.
Die! In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Their time is up.
Ó tó gẹ́.
Yes.
Bẹ́ẹ̀ni.
Masente kapoya boshende rabo. Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes. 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 Yes.
Bẹ́ẹ̀ni.
Masotokoya boshende rabo koraba santa.
Bosu pokatenda mosa.
In Jesus' name we pray.
Lórúkọ Jésù la gbàdúrà.
Silence again.
Kí ìdákẹ́rọ́rọ́ tún wà.
I see someone here.
Mo rí ẹnìkan níbí yìí.
There is a lot of opposition mounted against you presently.
Ọ̀pọ̀lọpọ̀ ìtakò ló dìde sí ọ báyìí.
But all this opposition shall be systematically removed.
Ṣùgbọ́n lẹ́sẹẹsẹ ni Ọlọ́run yóò yọ gbogbo àtakò ọ̀hún kúrò.
And the Lord will promote you above them.
Olúwa yóò sì gbé ọ ga jù wọ́n lọ.
Thank you, Jesus.
O ṣeun Jésù.
Say this loud and clear.
Wí báyìí lóhùn rárá.
I will be a champion
Akíkanjú ni wọ́n jẹ́.
and not a casualty.
Wọn ò ní jẹ́ ẹni ìjẹ.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Declare it loud and clear.
Pàṣẹ rẹ̀ lóhùn rárá.
I will be a champion.
Akíkanjú ni wọ́n jẹ́.
In Jesus' name we pray.
Lórúkọ Jésù la gbàdúrà.
Our Lord and our God, the Father of our Lord Jesus Christ,
Olúwa àti Ọlọ́run wa. Bàbá Jésù Kristi Olúwa wa.
wonderful Father.
Bàbá ìyanu.
We praise your holy name for another gathering of the Power Must Change Hands.
A dúpẹ́ fún ìpéjọpọ̀ agbára gbọ́dọ̀ pààrọ̀ ọwọ́ mìíràn.
Accept our thanks in Jesus' name.
Ẹ gba ọpẹ́ wa lórúkọ Jésù.
Lord, there are people here this morning
Olúwa. Àwọn ènìyàn ń bẹ níbí lówùúrọ̀ yìí
that the enemy has pushed to a corner.
tí ọ̀tá ti sún kan ògiri.
Beginning from this morning,
Láti òwúrọ̀ yìí lọ,
let the enemies bow in surrender.
jẹ́ kí ọ̀tá ó tẹríba kó sì juwọ́lẹ̀.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
There are people here this morning
Níbí lówùúrọ̀ yìí
who have been struggling and battling with sicknesses.
àwọn ènìyàn tó wà níbí tó ti ń jìjàkadì tó ti ń ṣakitiyan pẹ̀lú àìsàn.
Beginning from this morning, let the infirmity be buried forever.
Látòwúrọ̀ yìí lọ, jẹ́ kí àmódi ọ̀hún kó dàgbógbò títí láé.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Father, there are people here this morning
Bàbá, àwọn ènìyàn ń bẹ níbí lówùúrọ̀ yìí
who are sad, frustrated, almost at the point of losing their minds and giving up.
tí wọ́n banújẹ́, tí ọkàn wọn tẹ̀ba, tí wọ́n ti fẹ́rẹ̀ sọ̀rètí nù.
You are the God of hope and power.
Ẹ̀yin ni Ọlọ́run ìrètí òun agbára.
You are the God of the suddenlies.
Ẹ̀yin ni Ọlọ́run tí ń dé lójijì.
Oh God, arise
Ọlọ́run dìde.
and manifest your power in their lives.
Agbára yín hàn láyé wọn.
In the name of Jesus.
Orúkọ Jésù.
There are people here this morning.
Àwọn ènìyàn ń bẹ níbí lówùúrọ̀ yìí.
Members of their families have been laughing them to scorn,
Àwọn ìbátan wọn ti ń fi wọ́n ṣe yẹ̀yẹ́.
telling them you are serving Jesus, what has he done for you?
O ló ń sin Jésù, kí ló ṣe fún ọ?
For the sake of these people this morning,
Nítorí irú àwọn ènìyàn bẹ́ẹ̀ lówùúrọ̀ yìí.
oh God, arise
Ọlọ́run dìde.
and manifest your power.
Kẹ́ ẹ sì fagbára yín hàn.
Thank you, Heavenly Father.
A dúpẹ́, Bàbá wa ọ̀run.
In Jesus' mighty name we pray.
Lórúkọ ńlá Jésù Kristi la gbàdúrà.
Shout a loud hallelujah.
Ké hallelujah.
Let's have a seat. God bless you.
Ẹ jẹ́ ká jókòó, Ọlọ́run yóò bùkún wa.
Amen.
Àmín.
Let's have a seat as we take our Bibles.
Ẹ jẹ́ ká jókòó ní bá ó ti gbé Bíbélì wa.
We've just done our first session of prayers.
Ìpele ìkíní nínú àdúrà wa la ṣẹ̀ parí yẹn.
The second session of prayer
Apá kejì àdúrà wa
is the key point of where we are going here this morning,
ní kókó ibi tá à ń lọ lówùúrọ̀ yìí,
about which the Lord has made several pronouncements before we started now.
nípa èyí tólúwa ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ká tilẹ̀ tó bẹ̀rẹ̀.
For the next few minutes,
Fún ìṣẹ́jú díẹ̀ báyìí,
I want to speak unto you on what I call
mo fẹ́ bá yín sọ̀rọ̀ lórí ohun tí mo pè ní
the wicked must expire.
àwọn ènìyàn ìkà gbọ́dọ̀ ṣaláìsí.
In Acts chapter 13,
Ìṣe Àpọ́stélì orí 13.
Acts of Apostles chapter 13,
Ìṣe àwọn Àpọ́stélì orí 13.
I read from verse 6.
Wọ́n kà á láti ẹsẹ̀ ìkẹfà.
I read from verse 6.
Wọ́n kà á láti ẹsẹ̀ ìkẹfà.
13,
Orí 13 láti ẹsẹ̀ ìkẹfà.
verse 6. And when they had gone through the isle unto Paphos,
Nígbà tí wọ́n sì la gbogbo erékùṣù já dé Páfò,
they found a certain sorcerer,
wọ́n rí ọkùnrin kan, oṣó,
a false prophet,
wòlíì èké,
a Jew,
Júù,
whose name was Bar Jesus.
orúkọ ẹni tí í jẹ́ Bá Jésù.
That name means son of Jesus.
Orúkọ yẹn, ìtumọ̀ rẹ̀ gangan ni ọmọ Jésù.
What a contradiction.
Ṣùgbọ́n irú ìwà rẹ̀ àti ìṣe rẹ̀, ó tako orúkọ tó ń jẹ́.
7.
Ẹsẹ̀ ìkeje.
Which was the deputy of the country, Sergius Paulus,
Ẹni tí ó wà lọ́dọ̀ Ságíò Pọ́ọ̀lù, baálẹ̀ ìlú náà,
a prudent man who called for Barnabas and Saul
amòye ènìyàn, òun náà ni ó ránṣẹ́ pé Bánábà òun Sọ́ọ̀lù,
and desired to hear the word of God.
ó sì fẹ́ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
But Elymas the sorcerer,
Ṣùgbọ́n Élímà oṣó náà,
for so is his name by interpretation,
nítorí bẹ́ẹ̀ ni ìtumọ̀ orúkọ rẹ̀, ó takò wọ́n,
withstood them, seeking to turn away the deputy from the faith.
ó ń fẹ́ pa baálẹ̀ náà ní ọkàn dà kúrò ní ìgbàgbọ́.
Then Saul, who is also called Paul,
Ṣùgbọ́n Sọ́ọ̀lù, tí a sì ń pè ní Pọ́ọ̀lù,
filled with the Holy Ghost,
ó kún fún ẹ̀mí mímọ́,
set his eyes on him
ó sì tẹjú mọ́ ọ, ó sì wí pé,
and said, "Oh, full of all subtlety and all mischief,
ìwọ tí ó kún fún àrékérekè gbogbo àti fún ìwà ìkà gbogbo,
thou child of who?
ìwọ ọmọ èṣù.
The devil. Thou child of the devil.
Ìwọ ọmọ èṣù.
Thou child of the devil."
Ìwọ ọmọ èṣù.
That is the definition of the kind of people the Bible calls the wicked.
Àpèjúwe irú àwọn ènìyàn tí Bíbélì ń pè ní ìkà nìyẹn.
Thou enemy of all righteousness.
Ìwọ ọ̀tá òdodo gbogbo.
Wilt thou not cease to pervert the right ways of the Lord?
Ìwọ kì yóò wá dẹ́kun àti máa yí ọ̀nà títọ́ Olúwa po?
Then Paul judged him.
Paul wá dá a lẹ́jọ́.
And now behold, the hand of the Lord is upon thee,
Ǹjẹ́ nísinsìnyí, wò ó, ọwọ́ Olúwa ń bẹ lára rẹ.
and thou shalt be blind, not seeing the sun for a season.
Ìwọ ó sì fọ́jú. Ìwọ kì yóò rí òrùn ní sáà kan.
And immediately there fell on him a mist and a darkness.
Lójú kan náà, Òwúsùwùsù àti òkùnkùn sì bò ó.
And he went about seeking some to lead him by the hand.
Ó sì ń wá ènìyàn kiri láti fà á lọ́wọ́ lọ.
Beloved, I'd like you to listen very carefully.
Ará, mo fẹ́ kẹ́ ẹ tẹ́tí gbọ́ mi dáadáa o.
You may say, "Ah, what they are saying this morning here is not aggressive. Oh."
Ẹ lè wí pé ohun tí wọ́n ń sọ níbí lówùúrọ̀ yóò máa mú ìwà ipá lọ́wọ́ o.
But the situation on ground has warranted it.
Ṣùgbọ́n ọ̀rọ̀ tó wà ńlẹ̀ ló fà á.
The wicked, by definition, is a member of Satan's army.
Àwọn ìkà, nípa àpèjúwe, ó jẹ́ ọmọ ogun Sátánì.
By the grace of God, when you get born again, you belong to the Lord's army.
Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, ńgbà tó o bá di àtúnbí, ó di ọmọ ogun Olúwa.
When some people get initiated into darkness, they become a member of Satan's army.
Nígbà tí àwọn ẹnìkan bá wá gba ìfàwọnú ẹgbẹ́ òkùnkùn, àwọn náà di ọmọ ogun Sátánì.
The wicked continues evil even when grace is extended to them to repent.
Àwọn ìkà á máa tẹ̀síwájú nínú ibi ṣe ńgbà tí àǹfààní oore ọ̀fẹ́ láti ronúpìwàdà gan ṣí sílẹ̀ fún wọn.
The wicked will continue in evil even after repeated warnings by the Lord. They become unrepentant in their wicked activities.
Àwọn ìkà, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí Olúwa ti fún wọn ní àǹfààní, wọ́n á kọ̀ láti ronúpìwàdà, wọ́n á sì máa tẹ̀síwájú nínú iṣẹ́ ibi wọn.
The wicked have entered into a covenant with Satan.
Àwọn ìkà, wọ́n ti bá Sátánì dá májẹ̀mú.
They've entered into a covenant with evil spirits
Wọ́n ti bá àwọn ẹ̀mí àìmọ́ dá májẹ̀mú
to take the seat of God.
láti gba ìjókòó Ọlọ́run.
The wicked are faithful servants of Satan.
Àwọn ìkà, wọ́n jẹ́ òjíṣẹ́ Sátánì ní tòótọ́.
There are two kinds of human beings.
Irúfẹ́ àwọn ènìyàn méjì ló wà.
There are those who are two kinds of wicked human beings.
Àwọn irú ìkà ènìyàn méjì ló wà.
The group number one are the group that have refused to repent. They know they are doing evil. They want to do evil. They are not ready to change.
Ìsọ̀rí àkọ́kọ́ ni àwọn tó mọ̀ pé ìkà làwọn ń ṣe, wọ́n sì ń ṣe ìkà ọ̀hún, wọ́n kọ̀, wọn ò ronúpìwàdà, wọn ò sì ṣetán láti ronúpìwàdà.
There is a second group of wicked human beings. When you persuade them and they hear the word of God, they change.
Ìsọ̀rí àwọn èèyàn tó jẹ́ ìkà ìkejì, nírú wọn, bọ́ bá ń ṣe iṣẹ́ ibi, tẹ́ ẹ pàrọwà sí wọn, tẹ́ ẹ sì wàásù ọ̀rọ̀ Ọlọ́run sí wọn, wọn á ronúpìwàdà, wọn á sì yíwà padà.
There are many that come into the fold of God as witches.
Ọ̀pọ̀lọpọ̀ ló ń wá sí agbo Ọlọ́run gẹ́gẹ́ bí àjẹ́.
But when they get there, they repent.
Ṣùgbọ́n ńgbà tó bá débẹ̀ tán, wọn á sì ronúpìwàdà.
They go through deliverance and they become new creature.
Wọn á ṣe ìtúsílẹ̀ Wọn á sì di ẹ̀dá ọ̀tun.
But there are some who have decided.
Ṣùgbọ́n àwọn kan ń bẹ tí wọ́n ti pinnu.
Number one, they don't like Jesus, they are not getting born again,
Àkọ́kọ́, wọn ò fẹ́ràn Jésù, wọn ò ṣetán láti dàtúnbí.
and they want to pursue evil to the last.
Wọ́n sì fẹ́ bá ìkà ṣíṣe kanlẹ̀.
The Bible calls them the wicked.
Bíbélì pè wọ́n ní ènìyàn ìkà.
When we say wickedness,
Nígbà tá a bá ń sọ̀rọ̀ nípa ìwà búburú,
if I gave you a dirty slap and you slap me back,
bí mo bá fún ọ ní ìgbájú tó o sì fún mi ní ìgbájú padà, ìwà ìkà kọ́ ló wù.
you are not being wicked. You just retaliated.
Ó kàn gbẹ̀san ni.
But when you've done somebody no harm,
Ṣùgbọ́n nígbà tó o bá ṣe ibi sí èèyàn,
nothing to offend them,
o ò ṣe nǹkan kan láti ṣẹ̀ wọ́n,
and they are tormenting your life,
wọ́n sì wá ń dá ayé rẹ lóró,
they become the wicked.
Ìkà ni wọ́n nìyẹn.
There are many wicked people on the planet.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ìkà ló ń bẹ lágbàáyé.
There are wicked men, wicked women, wicked politicians, wicked pastors, wicked husbands.
Àwọn ọkùnrin tó jẹ́ ìkà wà. Àwọn obìnrin tó jẹ́ ìkà wà. Àwọn òṣèlú ìkà wà. Àwọn olùṣọ́ àgùntàn ìkà wà. Àwọn ọkọ ìkà.
They are in various categories.
Onírúurú ìsọ̀rí ni wọ́n.
Just like this child of the devil here, whose name was Bar Jesus.
Gẹ́gẹ́ bí ọmọ èṣù tó wà níbí yìí, ṣùgbọ́n orúkọ rẹ̀ ọmọ Jésù ni, Bá Jésù.
The wicked, they are the apostles of Satan,
Àwọn ìkà, àwọn ni àpọ́stélì Sátánì.
like we indicated in our prayer points for this program.
Gẹ́gẹ́ bó ti wà nínú kókó àdúrà tá a gbà fún ìpàdé tòní.
The wicked is what the psalmist described in Psalm 144.
Àwọn ìkà Ní orin Dáfídì 144 wí.
144.
Orin Dáfídì 144.
The wicked is what the psalmist described in Psalm 144.
Rẹ̀ gẹ́gẹ́ bó ní Sáàmù ti wí.
So send thine hand from above,
Rán ọwọ́ rẹ láti òkè wá.
Rid me and deliver me out of great waters,
Yọ mí kí o sì gbà mí kúrò nínú omi ńlá.
from the hand of strange children.
Lọ́wọ́ àwọn ọmọ àjèjì.
They are children of God, all right, but they are strange ones.
Ọmọ Ọlọ́run ni wọ́n lótìtọ́, ṣùgbọ́n ọmọ àjèjì ni wọ́n.
Strange children.
Ọmọ àjèjì.
That's is what is known as the wicked.
Àwọn ìkà nìyẹn.
The wicked are satanic princes.
Àwọn ìkà ní ọmọ aládé Sátánì.
As pointed out in Ezekiel chapter 11.
Gẹ́gẹ́ bí Ìsíkẹ́ẹ̀lì orí 11.
Ezekiel chapter 11 from verse 1.
Ìsíkẹ́ẹ̀lì orí 11 láti ẹsẹ̀ 1 ti wí.
They are satanic princes.
Ọmọ aládé Sátánì ni wọ́n.
Ezekiel 11 from verse 1.
Ìsíkẹ́ẹ̀lì orí 11 láti ẹsẹ̀ 1.
Moreover, the Spirit lifted me up
Ẹ̀mí sì gbé mi sókè.
and brought me unto the east gate of the Lord's house,
Ó sì mú mi wá sí ẹnu ọ̀nà ilé Olúwa ti ìlà oòrùn, tí ó kọjú sí ìhà ìlà oòrùn.
which looketh eastward. And behold, at the door of the gate,
Sì kíyèsí,
25 men,
ọkùnrin 25 wà níbi ilẹ̀kùn ẹnu ọ̀nà.
among whom I saw Jaazaniah the son of Azur and Pelatiah the son of Benaniah, princes of the people.
Nínú àwọn ẹni tí mo rí Jasanaya ọmọ Asuri àti Pelataya ọmọ Benaya, àwọn ìjòyè àwọn ènìyàn.
Princes of the people.
Àwọn ìjòyè àwọn ènìyàn.
I pray that every Jezaniah and every Pelatiah that is assigned against you shall die in the name of Jesus.
Mo gbàdúrà pé gbogbo Jasanaya àti Pelataya tí wọ́n yàn lòdì sí ọ yóò kú ní orúkọ Jésù.
Let your amen be loud and
Jẹ́ kí àmín rẹ̀ rinlẹ̀.
Then said he unto me, "Son of man,
Ó sì wí fún mi pé, ọmọ ènìyàn,
these are the men that devise mischief
àwọn ọkùnrin tí ń pète ìkà nìwọ̀nyí,
and they give wicked counsel to this city."
tí sì ń gbìmọ̀ búburú ní ìlú yìí.
They give wicked, wicked counsel in this city.
Wọ́n ń gbìmọ̀ búburú ní ìlú yìí.
We say it is not near.
Àwọn tí ó ń pé kò súnmọ́ tòsí.
Let us build houses.
Ẹ jẹ́ kí a kọ́ ilé.
This city is the cauldron,
Ìlú yìí ní igbá,
and we be the flesh.
àwa sì ní ẹran.
They are satanic princes.
Ìjòyè òkùnkùn ni wọ́n.
The wicked are the son of the devil,
Àwọn ìkà ní àwọn ọmọ èṣù,
like Paul pointed out.
gẹ́gẹ́ bí Paul ti fi yé wa.
The wicked are what you call satanic intermediaries.
Àwọn ìkà ní àwọn tá a lè pè ní agbódegbà Sátánì.
They are agents of darkness.
Wọ́n jẹ́ òjíṣẹ́ òkùnkùn.
Satan, who is a spirit,
Sátánì tí í ṣe ẹ̀mí,
cannot operate physically on earth without those intermediaries.
nípa tara kò lè ṣiṣẹ́ láyé yìí láì ní àwọn agbódegbà wọ̀nyẹn.
All these wicked, the wicked, this child, the children of the devil,
Gbogbo àwọn ìkà wọ̀nyí, àwọn ọmọ èṣù,
and these satanic intermediaries,
àti àwọn agbódegbà Sátánì,
they contact satanic kingdom regularly
nígbàdégbà, nígbà gbogbo ni wọ́n máa ń bá olú iléeṣẹ́ Sátánì sọ̀rọ̀ nípa ìrúbọ, nípa pípe nǹkan jáde, nípa ọ̀fọ̀,
by sacrifice, by invocation, by incantation, by conjuration,
nípa pípe àwọn ìmísí wá, àti nípa àwẹ̀ ẹ̀mí òkùnkùn.
by demonic fasting. They make contact with their satanic kingdom.
Wọ́n á máa darapọ̀ pẹ̀lú ìjọba òkùnkùn wọn.
By this contact,
Nípa ìdarapọ̀ yìí,
they receive power to influence people of their immediate environment and the world.
wọ́n á máa rí agbára gbà láti ní ìmísí àti ipa lórí àwọn ènìyàn tó ń bẹ nítòsí wọn àti jákèjádò àgbáyé.
This is a very serious matter.
Ọ̀rọ̀ tó le ni.
And if you're a careful reader of the Bible,
Bó o bá sì jẹ́ ẹni tó ń farabalẹ̀ ka Bíbélì rẹ,
you find the Bible calling the wicked many terrible names.
ó rí i pé Bíbélì pe àwọn ìkà lóríṣiríṣi orúkọ tí ò dára.
Abominable branches,
Àwọn ẹ̀ka ìríra, ẹranko búburú,
beasts, chaff,
ìyàngbò,
deaf serpents,
ejò adití,
grass, lions greedy of prey,
koóko, kìnìún tó ń pebi fún ìjẹ,
swine,
ẹlẹ́dẹ̀,
wild passing wild wind,
ìjì àjàyíká tó ń fẹ́, àkekèé, ejò,
scorpions, serpents, smoke,
eruku,
troubled sea, which cannot rest,
òkun rírú tí kò lè sinmi,
wandering stars,
ìràwọ̀ tó ń rìn kiri,
evil figs,
àwọn ọ̀pọ̀tọ́ búburú,
fire of thorns.
iná ẹ̀gún.
Those are some terrible names
Lára orúkọ búburú tí Bíbélì pè wọ́n nìyẹn.
that the Bible gives to the wicked.
Lára orúkọ búburú tí Bíbélì pè àwọn ìkà nìyẹn.
Satanic princes, children of the devil, strange children.
Àwọn ọmọ aládé òkùnkùn, ọmọ èṣù, ọmọ àjèjì.
These include
Eléyìí tún kó papọ̀
Every juju priest,
gbogbo àlùfáà ògùn, gbogbo adáhunṣe,
every witch doctor, every occultic grandmaster,
gbogbo ọ̀gá ẹlẹ́gbẹ́ ògbóni, gbogbo oṣó, gbogbo àjẹ́,
every witch, every wizard, every member of the sorcery group.
gbogbo ẹni tó ń bẹ nínú àwọn ẹgbẹ́ oṣó, àti gbogbo àwọn alálùpàídà, àti gbogbo àwọn tó ń bòkú lò.
It includes all magicians. It includes all spiritualists. If you belong to any of those ones
Bó bá kópa nínú ìkankan nínú àwọn nǹkan wọ̀nyí,
and you are here this morning, you better get born again because you have come to a very dangerous place.
tó sì wà níbí lówùúrọ̀ yìí, ó dára kó o yá dàtúnbí o, nítorí ibi tó léwu gidigidi ló wà yìí.
And when we start praying, anything can happen.
Nígbà tá a bá sì bẹ̀rẹ̀ sí gbàdúrà, ohunkóhun ló lè ṣẹlẹ̀.
So it's best for you to get born again.
Ohun tó dára jùlọ ni pé kó o yá tètè dàtúnbí.
If we sit around as believers
Bá a bá jókòó gẹ́gẹ́ bí onígbàgbọ́
and we watch juju priests, witch doctors training apprentices and recruiting more members, and we do nothing,
tá ò ṣe nǹkan kan, tá a jẹ́ káwọn babaláwo àti àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn kí wọ́n máa kọ́ àwọn ọmọ níṣẹ́, kí wọ́n sì máa kó àwọn ènìyàn tuntun mọ́ra,
then it will backfire on us.
lẹ́yìn ọ̀hún, yóò bù wá lọ́wọ́ o.
It may not concern us directly,
Ó lè má ní í ṣe pẹ̀lú àwa tààrà,
but they will soon begin to do things that will affect us, that will affect us.
ṣùgbọ́n bó pẹ́ bóyá yóò bẹ̀rẹ̀ sí kan àwọn tí yóò kàn wá.
All these juju priests,
Gbogbo àwọn babaláwo,
they are the ones responsible for renew covenants with Satan every year.
àwọn ló ń tún májẹ̀mú ṣe pẹ̀lú Sátánì lọ́dọọdún.
They are the ones that keep rededicating our land back to idols, back to idols.
Àwọn ló ń dá àwọn ilẹ̀ wa padà, ló ń fijìn fún àwọn òrìṣà nígbà gbogbo.
They are the ones empowering all these idolatrous festivals that have gotten us nowhere.
Àwọn ló ń fi agbára fún gbogbo àwọn àjọ̀dún ìbọ̀rìṣà tí ò gbé wá débi kankan.
All these juju priests are the ones responsible for fortifying all those who are pen robbers, who are stealing, and who offer human sacrifices.
Gbogbo àwọn babaláwo àti àlùfáà ògùn wọ̀nyí ló ń fún àwọn tó ń yíwèé, tó ń jí owó àti àwọn tó ń fi àwọn ènìyàn ṣètùtù, àwọn ló ń fún wọn lágbára.
They are the ones who prepare charms for ritual killers, prepare charms for armed robbers, prepare charms for those who are doing evil.
Àwọn ló ń ṣoògùn fún àwọn oníṣẹ́ ibi, àwọn adigunjalè àtàwọn tó ń pa àwọn ènìyàn fi ṣètùtù owó.
This kind of people, when they are unrepentant, they are best judged.
Irú àwọn ènìyàn wọ̀nyí, nígbà tí wọ́n bá kọ̀ tí wọn ò ronúpìwàdà, ohun tó sàn láti ṣe fún wọn ni ká dá wọn lẹ́jọ́ ká sì ká wọn kúrò ńlẹ̀.
and clear them out of the way. If not, they will keep multiplying and they will cause more trouble for us.
Bí bẹ́ẹ̀ kọ́, wọ́n máa pọ̀ sí i Wọ́n á sì dá wàhálà tó pọ̀ sílẹ̀ fún wa.
Read your Bible well, beloved.
Ka Bíbélì rẹ dáadáa, ará.
Sometimes the Lord will ask Israel to go into a particular place.
Nígbà mìíràn Olúwa yóò sọ fún Ísírẹ́lì pé ẹ lọ sí ibi báyìí.
And you say, "Kill everybody, kill women, kill Kill the cattle, kill everything there."
Pé ká pa gbogbo ènìyàn tó ń bẹ níbẹ̀. Àti ẹranko àtohun ọ̀sìn, gbogbo nǹkan tó ń bẹ ńbẹ̀ ní kẹ́ ẹ parun.
This is the reason for this.
Ìdí tó fà á nìyẹn o.
Because a single one left there will of course propagate the satanic intention again.
Nítorí ẹyọ kan nínú wọn tó bá ṣẹ́kù yóò tún máa mú kí èrò Sátánì kó gbèrú sí i.
These juju priests and these witch doctors,
Àwọn adáhunṣe àti àwọn àlùfáà ògùn wọ̀nyí,
they are the ones responsible for giving these youths who are these militant youths all this kind of fetish power and charms that makes them so confident.
àwọn ló ń fún àwọn ọ̀dọ́ oníjàgídíjàgan tó ń lọ káàkiri láti fa wàhálà ní ìgboyà ńlá.
I could remember some time ago we were going to minister somewhere,
Mo rántí nígbà kan a fẹ́ lọ wàásù nílùú kan,
but we couldn't go there because the way there, there was a communal clash.
a ò sì lè débẹ̀ nítorí pé ọ̀nà tá ó gbà débẹ̀, àwọn ìlú méjì wọ́n ń bára wọn jà.
I watched in amazement
Mo sì ń wòye pẹ̀lú ìyàlẹ́nu ńlá
as I saw small boys, young men with Dane guns and all kinds of charms on their chests, with red bands on their head. One of them was even hanging a dead goat on the neck.
Mo sì ń wo bí àwọn ọ̀dọ́, àwọn géńdé, wọ́n gbé ìbọn ṣakabùlà àti aṣọ pupa tí wọ́n ta mọ́rí pẹ̀lú onírúurú oògùn tó ń gbé kọ́rùn, wọ́n gbé síbẹ̀. Ìkan nínú wọn pàápàá ó tiẹ̀ tún gbé òkú ewúrẹ́ kọ́rùn.
The people responsible for doing those charms for them, they are the ones that are responsible for most of the problems that many of us are going through.
Àwọn tó ń ṣe oògùn tí wọ́n ń lò wọ̀nyẹn ló ń ṣe okùnfà ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ìṣòro tí òmíràn nínú wa ń là kọjá.
We've been to a campus to minister before, a university campus.
A ti lọ ọgbà ilé ẹ̀kọ́ fásitì kan láti lọ ṣiṣẹ́ ìránṣẹ́ rí.
And there was this cult boy sitting right at the front. He was having a padlock.
Ọmọkùnrin kan tó wà nínú ẹgbẹ́ òkùnkùn níléèwé, ó sì wà níwájú, ó gbé àgádágodo lọ́wọ́.
All the time I was speaking, he was locking the padlock, locking the padlock.
Gbogbo bí èmi ti ń wàásù, bẹ́ẹ̀ ló ń ṣọ́ àgádágodo yìí, ló ń ṣọ́ àgádágodo yìí.
The agenda of his padlock was to lock my voice.
Ohun tó fẹ́ ṣe gangan pẹ̀lú àgádágodo ni láti mú ohùn mi.
I saw him sweating there.
Mo sì rí pé ó ń làágùn.
As a young man,
Ó bá ní, "Ọ̀dọ́kùnrin,
you see that that padlock has no power.
ó wá rí pé àgádágodo rẹ yẹn ò ràn mí.
I don't you surrender your life to Jesus?
Kí ni ṣe tó fayé rẹ fún Jésù?"
Who gave that boy a padlock?
Ta ni fúnrú ọmọdékùnrin yẹn lágádágodo?
The witch doctors,
Àwọn adáhunṣe ni.
The juju priests.
Àwọn àlùfáà ògùn.
They are the ones responsible for all this ritual killing, killing of babies,
Àwọn ló ń ṣokùnfà gbogbo gbígbé àwọn ènìyàn pa àti pípa àwọn ọmọdé.
Ritual killings for money.
Pípa àwọn ènìyàn láti fi ṣògùn owó.
They are promoting the worship of mammon.
Wọ́n ń ṣe okùnfà, wọ́n sì ń polongo bíbọ mámónì.
Some of the traditional rulers who will have surrendered their lives to Jesus, these evil juju priests and witch doctors, they are the ones threatening that if you abandon the religion of your fathers, you will die.
Àwọn babaláwo yìí ló ń halẹ̀, ló sì ń dúnkokò mọ́ àwọn ọba, àwọn lọ́balọ́ba tí ò bá ti fàyè wọn fún Jésù pé bó bá pa ìṣẹ̀ǹbáyé tì, ó kú ni.
These are the evil counselors.
Àwọn onígbìmọ̀ búburú náà rèé.
Satanic, there are satanic princes all over.
Àwọn ọmọ aládé àti ìjòyè Sátánì káàkiri.
Apart from these juju priests,
Yàtọ̀ sí àwọn àlùfáà ológun wọ̀nyí, wọ́n máa gbani nímọ̀ràn búburú.
they give evil counsel. They are satanic kingdom resource managers.
Wọ́n jẹ́ ẹni tó ń ṣàtọ́kùn àwọn ènìyàn tó ń bẹ nínú ìjọba òkùnkùn.
They are the ones misleading the politicians and giving them wrong advices.
Àwọn ló ń ṣe àwọn olóṣèlú lọ́nà tí wọ́n máa fún wọn ní ìmọ̀ràn tí ò tọ́.
Are the ones encouraging those who steal from this country, steal from their country.
Àwọn ló sì ń fàyà rán àwọn tó ń ja orílẹ̀-èdè yìí lólè.
They are the ones who give all kinds of advice to drug pushers.
Àwọn ló ń fún àwọn tó ń gbé egbògi olóró lónírúurú ìmọ̀ràn.
They are the ones responsible for gathering useful destinies together and puncturing that destiny.
Àwọn ló ń ṣokùnfà kíkó àwọn àyànmọ́ tó wúlò jọ kí wọ́n sì dá àyànmọ́ bẹ́ẹ̀ lu.
That's why the Bible says the whole world lieth in wickedness.
Ìdí nìyẹn tí Bíbélì fi wípé gbogbo àgbáyé ó kún fún ìwà ìkà.
And we're living right now in the last days.
Ìgbà ìkẹyìn la sì wà yìí.
And one of the signs of the last days
Lára àwọn àmì ìgbà ìkẹyìn
is that there shall be wars and rumors of war.
sì ni pé ogun àti ìròyìn ogun yóò máa wáyé.
There is plenty of that now.
Ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ló ti wà báyìí.
There shall be false prophets.
Àwọn wòlíì èké yóò pọ̀.
Plenty of that now.
Wọ́n ti pọ̀ rẹpẹtẹ báyìí.
There shall be fear and distresses.
Ìbẹ̀rù àti rògbòdìyàn yóò wà.
Plenty of that now.
Ìyẹn náà ti pọ̀ báyìí.
There shall be increase in knowledge.
Ìmọ̀ yóò di púpọ̀.
Plenty of that now.
Ìyẹn ti peléke báyìí.
There will be lawlessness.
Àìlófin yóò wà.
Plenty of lawlessness now.
Ìyẹn ti pọ̀, àìlófin ti pọ̀ rẹpẹtẹ.
There will be corruption.
Ìdìbàjẹ́.
Plenty of corruption now.
Ìdìbàjẹ́ ti pọ̀ láyé báyìí.
But one other sign of the last days
Ṣùgbọ́n àmì ìgbà ìkẹyìn òmíràn
is that there will be a satanic revival.
òun ni pé ìsọjí Sátánì yóò ṣẹlẹ̀.
Evil men and seducers, they shall work stronger and stronger.
Àwọn ènìyàn búburú àti atannijẹ ó máa lágbára sí i.
The devil will make his final attack on the human race. Desperate final attack.
Èṣù yóò gbógun ìkẹyìn ti ìgbà ìkẹyìn rẹ̀ lórí àwọn ọmọ ènìyàn pẹ̀lú ìkanra.
Using the powers of the wicked.
Agbára àwọn ìkà ni yóò sì lò.
Wicked powers have now increased their activities amongst men.
Àwọn agbára ìkà, iṣẹ́ wọn ti wá pọ̀ sí láàrin àwọn ènìyàn.
Now we have human beings pouring acid on another human being.
Nísinsìnyí a ti ní àwọn ènìyàn tí yóò gbé omi oró, wọ́n á sì dá lu ènìyàn bíi tiwọn.
A sister slept, she had a dream that somebody was biting her breast. By the time she woke up, the breast started swelling up. Within 2 weeks, they had diagnosed cancer. Within 2 weeks, she was dead.
Arábìnrin kan ó sùn, ó sì lálàá pé ẹnìkan bu òun lọ́mú ṣán. Nígbà tí yóò fi jí, ọmú òun ti bẹ̀rẹ̀ sí wú. Láàárín ọ̀sẹ̀ 2, àwọn ilé ìwòsàn sọ pé jẹjẹrẹ ti mú ọmú rẹ̀. Láàárín ọ̀sẹ̀ 2 mìíràn lẹ́yìn yẹn, ó sì ti kú.
There are wicked powers now.
Àwọn agbára ìkà wà báyìí.
Men who donate their daughters to all kinds of idols, and so those daughters don't marry anybody.
Àwọn ọkùnrin tí yóò fi ọmọ wọn jìn fún onírúurú òrìṣà, nítorí bẹ́ẹ̀ ọmọ òun ò ní lọ́kọ kankan.
They collect people's urine, they collect people's feces, they send serpents to people.
Wọ́n á gba ìtọ̀ àwọn ènìyàn, wọ́n á gba ìgbọ̀nsẹ̀ àwọn ènìyàn, wọ́n á tilẹ̀ tún máa rán ejò sí àwọn ènìyàn.
They send evil breeze on people now.
Wọ́n á rán afẹ́fẹ́ búburú kó bì lu àwọn ènìyàn báyìí.
And paralysis sends.
Ìrọ̀lápá, ìrọ̀lẹ́sẹ̀ á sì bẹ̀rẹ̀.
A person sits in the exam hall, he remembered everything when he was going to start. Suddenly, a breeze blew on his head. Everything he had learned Flew away.
Ẹnìkan jókòó síbi tí yóò ti ṣèdánwò, nígbà tó wọlé, gbogbo ohun tó kà níwèé ló rántí, ṣùgbọ́n lójijì afẹ́fẹ́ kan kàn fẹ́ lù ní lójijì bẹ́ẹ̀, gbogbo ohun tó sì kà ó sì lọ.
And insanity is now in the increase
Ìsínwín ó ti wá ń pọ̀ sí báyìí.
because the devil has now perfected another technique to make people mad.
Nítorí èṣù ti tún wá ṣe ọ̀nà àlùmọ́kọ́rọ́ yìí òmíràn láti lè mú kí àwọn ènìyàn máa ya wèrè.
A lot of people are spending strange money to withdraw other people's money.
Ọ̀pọ̀lọpọ̀ ló ń ná owó àjèjì, owó ànábọ̀ láti lè gba owó ẹlòmíràn.
Many are being tormented by these wicked forces.
Ọ̀pọ̀lọpọ̀ làwọn agbára ìkà wọ̀nyí ń dá lóró.
And I know many have been crying day and night.
Mo sì mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ló ti ń sọkún lọ́sàn-án lóru.
Why is my life like this?
Ee, a ti ṣe táyé mi rí báyìí?
When will things be okay?
Nígbà wo ni nǹkan tó gún régé?
Am I the only person in the world?
Ṣé èmi nìkan ni mò ń bẹ láyé ni?
Why is it that nothing is working?
Kí ni ìdí rẹ̀ tí nǹkan kò fi dán mọ́rán?
Why is it that all roads are closed?
Kí ni ṣe tí gbogbo ọ̀nà tì mọ́ mi?
Why, who have I offended?
Ta ni mo ṣẹ̀?
Why are these powers refusing to let me go?
Kí ni ṣe tí àwọn agbára yóò fi mí lọ́rùn sílẹ̀ kan jẹ́ kí n lọ?
It's because of the activities, powers, operation of the wicked.
Nítorí ìṣe, ìwà àti agbára àwọn ìkà ni.
I pray that today,
Mo gbàdúrà pé lónìí,
any wickedness targeted against you
ìkà yòówù tí wọ́n dojú rẹ̀ kọ́
must die in the name of Jesus.
yóò kú ní orúkọ Jésù.
If I were in your shoes, my amen would be louder than that.
Bá jẹ́ mi nìrẹ́ ni, àmín mi yóò lágbára jù yẹn lọ.
Let it be louder than that.
Ẹ káàmín rẹ̀ ó rinlẹ̀ jù bẹ́ẹ̀ lọ.
When you talk about the wicked,
Nígbà tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn ìkà,
wickedness is a personality.
ìwà ìkà ẹ̀dá ni.
Wickedness varies in level.
Ìwà ìkà ó nípele sí ìpele.
There is spiritual wickedness.
Ìwà ìkà nípa tẹ̀mí wà.
There is wickedness entrenched in the heavenlies.
Ìwà ìkà tó gbilẹ̀ nínú àwọn ọ̀run wà.
Once a person has the spirit of wickedness,
Nígbà tí ènìyàn bá ti lè ní ẹ̀mí ìkà,
is a changed person now.
ó ti di ẹ̀dá ọ̀tọ̀.
It's not the same person you know.
Kì í ṣe ènìyàn tẹ́ ẹ mọ̀ tẹ́lẹ̀ mọ́.
The enemy can specifically program wickedness into the heaven of another person.
Ọ̀tá lè dìídì ṣètò ìwà búburú sínú ọ̀run ẹnìkan.
This is a very serious matter.
Ọ̀rọ̀ tó le ni ọ̀rọ̀ tó ń bẹ ńlẹ̀ yìí.
And I want you to understand this very well.
Mo sì fẹ́ kí ọ̀rọ̀ òun yé yín dáadáa.
There are people amongst us
Àwọn ènìyàn ń bẹ láàárín wa
who are going deeper and deeper into the occult, deeper and deeper into Satanism, deeper and deeper into the things of the devil.
tí wọ́n ń gbilẹ̀ sí nínú ẹgbẹ́ òkùnkùn, tí wọ́n ń gbilẹ̀ sí nínú ìjọba Sátánì, tí wọ́n ń gbilẹ̀ sí nínú wọn àwọn nǹkan tèṣù.
They are looking for promotion.
Wọ́n ń wá gbéga.
They are looking for protection.
Wọ́n ń wá ààbò.
They are looking for how to overshadow the other fellow.
Wọ́n ń wá bí wọ́n ti ṣíji bo ẹnì kejì wọn.
So they consult the wicked.
Nítorí náà wọ́n á máa bá àwọn ìkà jíròrò.
There is a serpent and scorpion power
Agbára àkekèé àti agbára ejò wà
behind all wickedness.
lẹ́yìn gbogbo ìwà ìkà.
And when there is wickedness around,
Nígbà tí ìwà ìkà bá sì ń bẹ nítòsí,
the wickedness worked hand in hand with terminating powers.
ìwà ìkà yóò máa ṣiṣẹ́ látọwọ́dọ́wọ́ pẹ̀lú àwọn agbára ké nǹkan kúrú.
When the wickedness is set in motion,
Nígbà tí wọ́n bá bẹ̀rẹ̀ ìwà ìkà ọ̀hún,
the agenda is to steal,
ètò wọn ni láti jí, láti pa àti láti run.
to kill, and to destroy. They work hand in hand with terminating powers.
Wọ́n dìjọ ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn agbára tó ń ké nǹkan kúrú ni.
When you are faced by an enemy
Nígbà tí ọ̀tá kan bá dojú kọ,
that is biting without remnant,
tí ọ̀tá ọ̀hún tó sì jẹ́ èyí tó ń jẹ nǹkan láì ṣẹ́kù,
then you use your most potent weapon.
ohun ìjà tìrẹ tó lágbára jùlọ ló gbọ́dọ̀ lò.
Your most potent weapon.
Ohun ìjà tìrẹ tó lágbára jùlọ ló gbọ́dọ̀ lò.
And as you use that most potent weapon,
Níbo sì ti ń lo ohun ìjà rẹ tó lágbára jù náà, ọ̀tá ọ̀hún yóò jáwọ́.
enemy will back off. There is no gentle way
Kò sí ọ̀nà jẹ̀lẹ́ńkẹ́ kan
of addressing wickedness.
téènìyàn fi ń dojú kọ ìwà ìkà.
Unfortunately, there is none.
Ó ṣe ní láàánú o. Kò sí.
God forbid,
Ọlọ́run má jẹ́ á rí o.
if all of a sudden now,
Ó bá jẹ́ pé lójijì báyìí, nígbà tí wà nù pàdé yìí,
as we're in this meeting now, a large python
kí òjòlá ńlá kan ó sì rápálá wọlé,
moved in, you can't stand on your seat
ó lè dúró níbi tó jókòó sí mọ́ kó o pé owó òjòlá,
and say, "Python, don't be naughty."
ṣọmọ jẹ́jẹ́ o.
You understand?
Ṣó yé ọ bẹ́ẹ̀ yẹn?
Do you understand me? You understand me?
Sọ̀rọ̀ mi yé ọ? Ṣó gbọ́ mi lágbọ̀ọ́yé?
I'm the only child of my mother. So be careful.
Èmi nìkan nìyá mi bí o. Nítorí náà, ṣe jẹ́jẹ́ o.
Don't be naughty. Come on.
Ṣọmọ rí.
Come on. No, now listen. Go back to where you're coming from.
Padà lọ síbi tó ti wá.
No.
Rárá.
All the methods available for arresting wickedness is violent.
Gbogbo ọ̀nà tó wà láti lè mú ìwà ìkà so, ọ̀nà ipá ni.
That's why the Bible says, as from the days of John the Baptist until now,
Ìdí nìyẹn tí Bíbélì wí pé láti ìgbà Jòhánù onítẹ̀bọmi títí di ìsinsìnyí, ìjọba ọ̀run di àfagbára wọ̀.
the kingdom of heaven suffered violence, and the violent take it by force.
Àwọn ẹni ipá, wọn a sì fi ipá gbà á.
The period of mercy
Àkókò àánú
for the wicked
fún àwọn ìkà
assigned to your life
tí wọ́n yàn tí ayé rẹ àti fún àwọn ìkà lórílẹ̀‐èdè Nàìjíríà ó ti dópin.
and for the wicked in Nigeria is over. You don't understand.
Ọ̀rọ̀ yẹn ò yé yín.
I say it again.
Wọ́n tún tún sọ.
In case you want to go and tell somebody else when you leave here.
Bóyá wọ́n fẹ́ lọ tún un sọ fẹ́nìkan tó bá kúrò níbí.
The period of mercy
Àkókò àánú fún àwọn ìkà
for the wicked that is troubling the children of God,
tó ń dààmú àwọn ọmọ Ọlọ́run,
that is also troubling Nigeria,
tó sì tún ń dààmú Nàìjíríà, ó ti dópin o.
is over. In Psalm 149,
Orin Dáfídì 149,
I read from verse 5.
ó kà á láti ẹsẹ̀ 5.
God has given us power
Ọlọ́run ti fún wa ní agbára
to pray judgmental prayers.
láti gba àwọn àdúrà ìdájọ́.
When we see that, well,
Nígbà tá a bá wá rí i pé ó ti wá dé ipò kan báyìí
we have arrived at a situation where some actions have to be taken.
tá a ti nílò láti gbé ìgbésẹ̀.
Psalm 149,
Orin Dáfídì 149,
verse 5. Let the saints be joyful in glory.
ẹsẹ̀ 5. Jẹ́ kí àwọn ènìyàn mímọ́ kí ó kún fún ayọ̀ nínú ògo.
Let them sing aloud upon their beds.
Kí wọn kí ó máa kọrin kíkan lórí ẹní wọn.
Let the high praises of God be in their mouth
Kí ìyìn Ọlọ́run kí ó wà lẹ́nu wọn
and a two-edged sword in their hand.
àti idà olójú méjì lọ́wọ́ wọn.
What are they going to do with it?
Kí ni wọ́n fi ṣe?
To execute vengeance upon the heathen and punishment upon the people.
Láti san ẹ̀san lára àwọn kèfèrí àti ìjìyà lára àwọn ènìyàn.
That's what Paul did.
Ohun tí Paul ṣe nìyẹn.
He judged that fellow and assigned punishment to him for disturbing the work of God.
Ó dá ọ̀gbẹ́ni yẹn lẹ́jọ́, ó sì yan ìjìyà tó tọ́ sí fún dídá iṣẹ́ Ọlọ́run dúró.
Number 8, to bind their kings with chains
Ìkẹjọ, láti fi ẹ̀wọ̀n de àwọn ọba wọn
and their nobles with fetters of iron,
àti láti fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ irin de àwọn ọlọ́tọ̀ wọn,
to execute upon them the judgment written.
láti ṣe ìdájọ́ sí wọn lára tí a ti kọ̀wé rẹ̀.
This honor have all his saints.
Ọlá yìí ní gbogbo ènìyàn mímọ́ rẹ̀ ní.
And this is your right to bind the kings with chains and to execute the judgment written.
Ẹ̀tọ́ rẹ ni láti de àwọn ọba wọn pẹ̀lú ṣẹ́kẹ́ṣẹkẹ̀ àti láti ṣe ìdájọ́ tí a ti kọ̀wé rẹ̀.
One of the judgments written
Lára àwọn ìdájọ́ tí a ti kọ̀wé rẹ̀
is suffer not a witch to live.
sì pé má ṣe jẹ́ kí àjẹ́ kó wà láyé.
That is, God has issued physical and spiritual death sentence on every power of witchcraft.
Èyí ni pé Ọlọ́run ti dájọ́ ikú nípa tara àtẹ̀mí fún gbogbo agbára àjẹ́.
Open your mouth like thunder and raise one hand to the heavens.
Nawọ́ kan sí ọ̀run kó o sì gbóhùn sókè báyìí.
And shout this louder than anyone around you.
Kígbe lé lóhùn rárá ju gbogbo ẹni tó ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ lọ.
Say, oh, you wicked,
Ẹ̀yin ìkà,
your end has come.
òpin yín ti dé.
Oh, you wicked,
Ẹ̀yin ìkà,
your end has come.
òpin yín ti dé.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Oh,
Sí àwọn ọ̀run.
this is an important moment.
Wákàtí yìí, wákàtí tó ṣe pàtàkì ni.
You must declare it.
O ní láti pàṣẹ rẹ̀.
In Jesus' name we pray.
Lórúkọ Jésù la gbàdúrà.
Listen, beloved.
Ẹ tẹ́tí gbọ́ mi, ará.
These are very serious matters.
Ọ̀rọ̀ tó le ní ọ̀rọ̀ wọ̀nyí.
A sister was sharing a testimony.
Arábìnrin kan ló ń ṣe ìjẹ́rìí.
She was in Kaduna during the religious riot,
Ó wà ní ìlú Kaduna nígbà tí rògbòdìyàn ẹ̀sìn wáyé.
and people were being slaughtered.
Wọ́n sì ń rẹ́ àwọn ènìyàn lọ́rùn.
She was praying, and these people approached her house.
Ó ń gbàdúrà. Àwọn ẹni yìí sì dé ibi ilé rẹ̀.
They knew that she's a Christian there.
Wọ́n mọ̀ pé Kìrìsìtẹ́nì ni níbẹ̀.
She opened her window and saw them coming.
Ó sì ṣí fèrèsé rẹ̀. Ó wá rí i pé wọ́n ti ń bọ̀.
Fear gripped her heart.
Ìbẹ̀rùbojo bá dé.
But then she remembered, as from the days of John the Baptist
Ṣùgbọ́n ó wá rántí. Láti ìgbà Jòhánù onítẹ̀bọmi títí di ìsinsìnyí, ìjọba ọ̀run di àfagbára wọ̀.
until now, kingdom of heaven suffered violence, and the violent take it by force.
Àwọn ẹni pa wọ́n sì fipá gbà á.
So she opened the window wide
Ó wá ṣí fèrèsé ọ̀hún sílẹ̀.
and said, "You must be looking for me."
Ó sì ní, èmi lẹ̀ ń wá yẹn o.
Say, "I'm here."
Mo wà bí.
But let me tell you, if you still want to remain alive,
Ṣùgbọ́n jẹ́ kí n sọ fún yín. Bẹ́ẹ̀ ò bá fẹ́ dòkú,
get away from this place now and go.
ẹ kúrò níbí kẹ́ máa lọ.
Because if you allow me to start praying,
Nítorí bẹ́ẹ̀ bá jẹ́ kí n bẹ̀rẹ̀ sí gbàdúrà, kò sí kankan nu yín tí yóò kúrò bí láàyè.
none of you will leave this place alive. They now brought out their charms.
Wọ́n wá yọ oògùn wọn jáde.
The sister now started prayer.
Arábìnrin wa bẹ̀rẹ̀ àdúrà.
And by the time she prayed the first one,
Nígbà tó máa gbàdúrà àkọ́kọ́,
that all the wicked forces surrounding me
pé gbogbo àwọn agbára ìkà tó yí mi ká,
fall down and die in the name of Jesus.
ẹ ṣubú lulẹ̀ kú ní orúkọ Jésù.
Immediately our first fall down and die came out.
Ní kété tí ṣubú lulẹ̀ kú àkọ́kọ́ jáde, ọ̀gá wọn ó ṣubú lulẹ̀.
The leader fell down. When they saw the leader
Nígbà tí wọ́n rí ọ̀gá wọn nílẹ̀ tí a tó ń gbin nítorí ìrora, wọ́n bá gbé e, wọ́n sì sá lọ.
on the floor, groaning in pain, they carried him and fled. Before they got to where they were going, the leader was dead in their hands.
Kí wọ́n tó débi tí wọ́n ń lọ, ọ̀gá wọn ti kú mọ́ wọn lọ́wọ́.
The rest did not come back.
Àwọn yòókù ò tó ẹni tí yóò padà wá.
When you face an enemy that is ready to bite you without remnant,
Nígbà tó bá ń dojúkọ ọ̀tá tó ṣe tán láti bù ọ́ jẹ láìṣẹ́ nǹkan kan kù,
you use your judgmental prayers
àdúrà ìdájọ́ rẹ ló lò láti de àwọn ọba wọn pẹ̀lú ṣẹ́kẹ́ṣẹkẹ̀ àti àwọn ọlọ́tọ̀ wọn pẹ̀lú ṣẹ́kẹ́ṣẹkẹ̀ irin,
to bind their kings with chains and their nobles with fetters of iron, to execute upon them the judgment written.
láti ṣe sí wọn lára ìdájọ́ tí a ti kọ̀wé rẹ̀.
This honor have all the saints.
Ọlá yìí ni àwọn ènìyàn mímọ́ rẹ̀ ní.
Paul said, "You child of the devil,
Pọ́ọ̀lù gbé ìwọ ọmọ èṣù, ìwọ ọ̀tá gbogbo òdodo, ó kì yóò dẹ́kun láti máa yí ọ̀nà Olúwa so.
you enemy of all righteousness, will you not stop perverting the righteous way of the Lord? Behold, the hand of the Lord is upon you," and he judged him.
Wò ó, ọwọ́ Olúwa ń bẹ lára rẹ. Ó sì dá a lẹ́jọ́.
Immediately the judgment of Paul happened on that man.
Ní kété tí ìdájọ́ Ọlọ́run ṣẹlẹ̀ sẹ́kùnrin ọ̀hún lára,
The person Paul was ministering to became born again very quickly.
ẹni tí Pọ́ọ̀lù ń wàásù fún lẹ́sẹ̀kẹsẹ̀ ló di àtúnbí.
But then, before we begin our judgmental prayers,
Ṣùgbọ́n ká tó bẹ̀rẹ̀ àdúrà ìdájọ́ wa,
there is an issue we need to address.
ọ̀rọ̀ kan bẹ tá a ní láti yanjú.
There is something called the ladder of darkness.
Ohun kan wà tó ń jẹ́ àtẹ̀gùn òkùnkùn.
If there is a ladder of darkness in your life,
Bí àtẹ̀gùn òkùnkùn bá ń bẹ láyé rẹ,
the enemy will torment you at ease.
ọ̀tá yóò máa dá ọ lóró pẹ̀lú ìrọ̀rùn.
So we must first of all pray against that one.
Nítorí náà a ní láti kọ́kọ́ gbàdúrà lòdì sí yẹn.
The ladder of darkness is an open door
Àtẹ̀gùn òkùnkùn ó jẹ́ ilẹ̀kùn tó ṣí
or a point of contact, a satanic point of contact in a person's life.
tàbí ibi ìbápàdé, ibi ìbápàdé fún Sátánì nínú ayé ènìyàn.
If this is not dismantled,
Bí a ò bá tú ìyẹn palẹ̀,
anytime the wicked comes to you,
nígbà tí ìkà bá dé, wọ́n ń ṣe àṣeyọrí.
they succeed. What is the ladder of darkness?
Kí ni àtẹ̀gùn òkùnkùn?
The ladder of darkness is anything that gives dark powers easy access to your life.
Àtẹ̀gùn òkùnkùn ní ohunkóhun tó bá fún àwọn agbára òkùnkùn láàyè láti lè wọnú ayé rẹ nírọ̀rùn.
What is the ladder of darkness?
Kí látẹ̀gùn òkùnkùn?
It's any sin in your life that allows the enemy to play around with your destiny.
Òun ni ẹ̀ṣẹ̀ tó ń bẹ nínú ayé rẹ tó lè fi àyè sílẹ̀ fún ọ̀tá láti máa fi àyànmọ́ rẹ ṣeré.
What is the ladder of darkness?
Kí látẹ̀gùn òkùnkùn?
It's any act that enables the enemy to have a free movement in your life.
Òun ni ìṣe yòówù tó fún ọ̀tá láǹfààní láti lè máa rìn wọlé rìn jáde nínú ayé rẹ.
What is the ladder of darkness?
Kí látẹ̀gùn òkùnkùn?
It's anything that enables the enemy to operate
Òun ni ohunkóhun tó bá fún ọ̀tá láyè láti lè ṣiṣẹ́
despite all your attempts to stop them.
pẹ̀lú gbogbo ìyànjú rẹ láti fòpin sí iṣẹ́ wọn.
What Is the ladder of darkness?
Kí látẹ̀gùn òkùnkùn?
It's anything that enables dark powers to continue their operation.
Òun ni nǹkan náà tó ń jẹ́ kí àwọn agbára òkùnkùn kan máa tẹ̀síwájú nínú iṣẹ́ wọn.
What is the ladder of darkness?
Kí látẹ̀gùn òkùnkùn?
It's anything that enables the enemy to restart their activities after you have stopped it.
Òun ni nǹkan náà tó lè mú kí àwọn ọ̀tá kí wọ́n tún tún iṣẹ́ wọn bẹ̀rẹ̀ lẹ́yìn ìgbà tó o ti dá a dúró.
What is the ladder of darkness?
Kí látẹ̀gùn òkùnkùn?
It's anything that encourages a revival of trouble in a person's life after the trouble has ceased.
Òun ni nǹkan náà tó lè fi ààyè fún ìsọjí ìdààmú nínú ayé ènìyàn lẹ́yìn ìgbà tí ìdààmú ọ̀hún ti kọ́kọ́ dópin náà.
What is the ladder of darkness?
Kí látẹ̀gùn òkùnkùn?
It's any object in your life
Òun ni ohunkóhun nínú ayé rẹ
that makes it difficult for the enemy to leave.
tó máa ń jẹ́ kó nira fún ọ̀tá láti lè lọ.
That makes it so difficult for the enemy to leave.
Ohun tó ń jẹ́ kó ṣòro fún ọ̀tá láti lè lọ.
There are many of our sisters who put themselves in regular bondage every day.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn arábìnrin wa ló wà tí wọ́n máa ń fira wọn sínú ìgbèkùn gbà gbogbo lójoojúmọ́.
I will say, "Don't use this kind of thing."
Má lè rú nǹkan yìí.
They will say, "I am not convinced."
Ẹ kò ì dá mi lójú ni ó wí.
No problem.
Kò burú.
You make yourself an easy entrance for the enemy.
Ó ń fira rẹ ṣe ẹnu ọ̀nà àgbàwọlé tó rọrùn fọ́tá ni.
What is the ladder of darkness?
Kí ni àtẹ̀gùn òkùnkùn?
Is materials in your possession that invite the enemy to come back.
Òun làwọn ohun ìní tó ń bẹ níkàáwọ́ rẹ tó ń fi àyè gba ọ̀tá láti lè padà wá.
What is the ladder of darkness?
Kí látẹ̀gùn òkùnkùn?
It's a mean by which evil covenants are renewed.
Òun ni ọ̀nà nípasẹ̀ tí wọ́n fi ń tún májẹ̀mú búburú ṣe.
A means by which the enemy reestablishes his stay.